Ní gbangba àti ní ìkọ̀kọ̀ láti máa wá ire ìjọ.
Ayẹyẹ ìbúra àti jíjẹ́rìí ṣe iṣẹ́ ìsìn sin Jésù Kristi àti àdéhùn láti kọ jíjẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn sílẹ̀ òun ni ó jẹ́ lájorí pàtàkì ètò ìfinijoyè ọ̀hún ló jẹ́ lájorí ètò tí wọ́n fi ṣíṣọ lójú ìfinijoyè náà. Ọ̀gá àgbà iléeṣẹ́ OGTV tẹ́lẹ̀ Festus Kẹ́hìndé ló ti jẹ́ Báṣọ̀run onígbàgbọ́ ti Gbàgùrà léyìí tí ó ti ṣiṣẹ́ takuntakun fún ìgbésókè àti ìdàgbàsókè ẹ̀sìn Kìrìsìtẹ́nì léyìí ló fà á tí wọ́n fi fún un ní oyè tí ó tún ga sí i gẹ́gẹ́ bí apagunpọ̀tẹ̀ ti ẹgbẹ́ onígbàgbọ́ ní ilẹ̀ Ẹ̀gbá. Balógun onígbàgbọ́ ti ilẹ̀ Ẹ̀gbá Olóyè Joseph Babátúndé Ọ̀kẹ́, ẹni tí ṣe ìfinijoyè ọ̀hún lórúkọ Aláké tilẹ̀ Ẹ̀gbá Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ni ó gba àwọn olóyè tuntun náà ní ìyànjú wípé kí wọ́n túbọ̀ ṣiṣẹ́ takuntakun fún ìgbésókè ìyìnrere Jésù Kristi.
Nìyẹn, ẹ jẹ́ ká ṣe bí olóyè onígbàgbọ́, ẹ jẹ́ kán rí wa pẹ̀lú wa kán ní à àwọn olóyè nìyí.
Apagunpọ̀tẹ̀ ti ẹgbẹ́ onígbàgbọ́ Kìrìsìtẹ́nì nílẹ̀ Ẹ̀gbá àti àwọn olóyè tó kù ni wọ́n ṣe ìlérí láti fi ayé wọn lọ́tùn fún ìsìn Ọlọ́run àti ọmọnìyàn.
Lójú tèmi gan tó kù náà ní ká máa wá wọn ní ká máa lépa àlàáfíà, ohun tá a dẹ̀ gbọ́dọ̀ máa lépa nìyẹn. Gbogbo ibi tí ìjà bá wà tí aáwọ̀ wà, ká gbìyànjú ká yanjú ẹ̀ ní. Nílùú Ẹ̀gbá, a kò gbọ́dọ̀ sógun, kò gbọ́dọ̀ sọ́tẹ̀ láàrin mùsùlùmí, láàrin onígbàgbọ́, láàrin àwọn tó tún jẹ́ tún a gbọ́dọ̀ jà.
Olóyè Olùdọ̀tun Theophilus Ọ̀tẹ́sílẹ̀ ní Akíngbóyè Kìrìsìtẹ́nì tilẹ̀ Ẹ̀gbá, Olóyè Michael Adégbóyèga ní Lúkòsì Kìrìsìtẹ́nì nílẹ̀ Ẹ̀gbá, nígbà tí Olóyè Michael Ògúnṣẹ̀yẹ jẹ́ Akínlágun ti Kìrìsìtẹ́nì nílẹ̀ Ẹ̀gbá. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.